Lórí gbèsè Ọ̀sùn, ilé-ìgbìmọ̀ asòfin gbé ìgbìmọ̀ olùtọpinpin kalẹ̀. Níbàámu pẹ̀lú ìlérí tí olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀sùn, Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ ṣe láti ṣèwádìí ẹ̀sùn òbítíbitì gbèsè tí gómìnà Adémọlá Adeleke fi kan ìṣèjọba Alhaji Gboyega Oyetola, ìgbìmọ̀ olùtọpinpin kan ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Adeleke ló sọ láìpẹ́ yìí pé gbèsè owó tó lé ní 400 bílíọ̀nù náírà níjọba Oyetola fi sílẹ̀ fún ìjọba tòun, nínú rẹ̀ ló sì ti gba mílíọ̀nù 18 ní kété tó fìdírẹmi nínú ìdìbò gómìnà. Bí ìròyìn náà ṣe jáde ni àwọn aṣòfin ti pàṣẹ fún àwọn lájọ-lájọ tí ọ̀rọ̀ gbèsè náà kàn láti farahàn níwájú ilé. Ní báyìí, wọ́n ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni 10 kalẹ̀ láti tọpinpin ọ̀rọ̀ gbèsè náà kí wọ́n ṣèwádìí tó yẹ láti mọ iye gbèsè gan-an típínlẹ̀ Ọ̀ṣun jẹ. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn fún Owóẹ̀yẹ, Ọ̀gbẹ́ni Kúnlé Alábí fi síta, àkọsílẹ̀ iye gbèsè típínlẹ̀ Ọ̀ṣun jẹ eléyìí tó wà níwájú àwọn aṣòfin yàtọ̀ sí nǹkan tí gómìnà Adeleke gbé jáde. Owóẹ̀yẹ ṣàlàyé pé tí wọn ò bá tètè fọwọ́ tó dára mú ọ̀rọ̀ náà, yóò nípa búburú lórí ìpínlẹ̀ yìí, yóò sì lé àwọn olókoòwò jìnnà níbẹ̀. Alága ìgbìmọ̀ tó ń rí sọ́rọ̀ àkáǹtì aráàlú nílé-ìgbìmọ̀, Ọ̀nàrẹ́bù Gbẹ́ngà Ògúnkànmí, àti ti ètò ìṣúná, Ọ̀nàrẹ́bù Adébáyọ̀ Olódó ni wọn yóò jẹ́ alága ìgbìmọ̀ náà. Àwọn ọmọ ìgbìmọ̀ yòókù ní Ọ̀nàrẹ́bù Kòfó Adéwùnmí, Ọ̀nàrẹ́bù Túnde Ọlátúnjì, Ọ̀nàrẹ́bù Michael Adétóyì, Ọ̀nàrẹ́bù Babátúndé Ìbírọ̀gbà, Ọ̀nàrẹ́bù Lateef Adébísí, Ọ̀nàrẹ́bù Babátúndé Kọ́mọláfẹ́, Ọ̀nàrẹ́bù Àdìrú Àbẹ̀fẹ́ àti akọ̀wé ilé Ọ̀gbẹ́ni Simon Amusan tí yóò ṣe akọ̀wé fún wọn. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.